Ó yá o.
Ibì kan bẹ tó o gbọ́dọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Ó yẹ kó dúró ṣùtà, ó yẹ kó forí rù ní.
Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ń ṣó.
Kékúrú, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Lẹ́yìn oṣù 2 tí Bàbá Ìjẹ̀ṣà ti lò lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri nínú ẹ̀wọ̀n ọdún 5 tí wọ́n fún Bàbá Ìjẹ̀ṣà, kí ni ká máa retí pé yóò ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà láìpẹ́? Àwọn kan sọ pé bí Bàbá Ìjẹ̀ṣà fẹ́ bó kọ̀, ó ti dẹlẹ́wọ̀n ná, kò sì sí bẹ́yìí ò ṣe ní í pa ìgbésí ayé Bàbá Ìjẹ̀ṣà lára. Ojú àpá kò lè jọ ojú ara láéláé. A jẹ́ pé ṣé ká sọ pé èrò àwọn ọ̀tá ẹ̀ ti jọ nìyẹn, ìpinnu wọn sì pàpà ṣẹ lé e lórí, ó pàpà dẹlẹ́wọ̀n. Ìwòye àwọn èèyàn kan ni pé àfàgò kẹ́yìn àparò ní ohun ojú ń wá lójú rí lọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà fúnra fúnra ẹ̀ ló kọ lẹ́tà síjàngbọ̀n, ó sì ti rí i náà ló fi dèrò ẹ̀wọ̀n. Àwáwí kan ò sì sí mọ́, ṣe ni kó máa mumi sí i. Ṣé ẹ rántí pé lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 15 oṣù keje ọdún yìí ní orúkọ Ọlánrewájú Omiyinka wọ̀wé àwọn ọ̀daràn àfipábánilòpọ̀ nípìnlẹ̀ Èkó? Ó mà ṣe o, Bàbá Ìjẹ̀ṣà, olókìkí eléré tíátà adẹ́rìn-ín-pẹ̀kẹ́ òṣónú, ló bá dẹni tó gbà ṣúná bú lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ tó dá a lẹ́bi lẹ́yìn tó ti rojọ́ àròsọmilójú fún odidi ọdún kan gbẹ̀rẹ́. Ilé-ẹjọ́ wí pé ó ti họ́ bó ìwà àìnítìjú ló hù, ẹ̀rí máa jẹ́-mi-nìṣó sì ti ẹ̀sùn náà nídìí pé ó ṣèṣekúṣe pẹ̀lú ọmọ ọdún 14 obìnrin kan tó gbé lẹ́ẹ̀dẹ̀ Damilọ́lá Adékọ̀yà, ìyẹn Princess, tóun náà jẹ́ gbajúgbajà òṣèré, ni wọ́n bá fọwọ́ òsì júwe ọgbà ẹ̀wọ̀n fún un kó lọ́ọ́ faṣọ péńpé roko ọba kó lè jẹ́ àríkọ́gbọ́n fáwọn mí-ín. Ẹ̀wẹ̀, ọjọ́ Monde tó ń bọ̀ yìí ni adájọ́ Olùwàtòyìn Taiwo á tún máa gbọ́ ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà o. Ẹni bò ló ti jẹ́? Bàbá Ìjẹ̀ṣà ló bùṣe gèdè, Bàbá Ìjẹ̀ṣà ló bùṣe gàdà, Bàbá Ìjẹ̀ṣà ló ní kí wọ́n fún òun ní bẹ́ẹ́lí lẹ́wọ̀n kóun ó máa relé òun. Adìyẹ tí ó kú sì lè jẹ̀gbàdo ní Yorùbá ń wí ni wọ́n ṣe ń sọ pé bá ò kú ìṣe ò tán. Lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, ìyẹn ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún 2022, ní ilé-ẹjọ́ èyí tó jẹ́ ilé-ẹjọ́ alákànṣe tó ń gbọ́ ẹ̀sùn ìfipábánilòpọ̀ pẹ̀lú ìwà ọ̀daràn abẹ́lé mi-ín yóò gbọ́ ẹ̀bẹ̀ Bàbá Ìjẹ̀ṣà wò láti lè pinnu bóyá ńṣe ni wọ́n fààyè gba gbígba onídùúró Bàbá Ìjẹ̀ṣà kó lè máa tilé ẹ̀ wàá jẹ́jọ́ tàbí kí ó máa wà láhàámọ̀ ńṣó kó máa tinú ọgbà ẹ̀wọ̀n náà wàá jẹ́jọ́ kò-tẹ́-mi-lọ́rùn tó pè títí tídájọ́ lórí ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn tó pé ọ̀hún yóò fi tẹnu bẹ́pọ̀. Nígbà náà sì ni adájọ́ Olùwàtòyìn Taiwo yóò ṣe ìpinnu bóyá Bàbá Ìjẹ̀ṣà, bí ó bá kúnjú òṣùwọ̀n, láti fààyè gba bẹ́ẹ́lí rẹ̀ sílẹ̀ fún un lẹ́yìn tí ó ti lo oṣù 2 nínú ẹ̀wọ̀n ọdún 5 tí wọ́n bù fún un. Wọ́n á bójú wò ó bóyá Bàbá Ìjẹ̀ṣà ní àkọsílẹ̀ tó dáa lọ́gbà ẹ̀wọ̀n Nípasẹ̀ irú ìwà tó ń hù lọ́hùn-ún pẹ̀lú àwọn gbèdéke míì. Wọ́n á bójú wò ó bóyá Bàbá Ìjẹ̀ṣà ní àkọsílẹ̀ tó dáa lọ́gbà ẹ̀wọ̀n nípasẹ̀ irú ìwà tó ń hù lọ́hùn-ún pẹ̀lú àwọn gbèdéke míì. Ẹ̀wẹ̀, lọ́jọ́rùú ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún tá a wà nínú ẹ̀ yìí ní Amòfin Chukwudi tó jẹ́ agbẹjọ́rò fún Bàbá Ìjẹ̀ṣà pe àkíyèsí adájọ́ ilé-ẹjọ́ sí ẹ̀bẹ̀ Bàbá Ìjẹ̀ṣà pé kí ilé-ẹjọ́ ṣàánú ẹ̀ láti fààyè gba gbígba onídùúró ẹ̀ fún kó lè gba onídùúró fún un níbàámu pẹ̀lú ìsọ̀rí kẹfà ìlà kẹfà ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà tọ́ka sí i pé àní-àní kan ò sí ńbẹ̀ kí ìgbẹ́jọ́ kò-tẹ́-mi-lọ́rùn yìí èyí tí wọ́n pè kó tóó parí, àfàìmọ̀ ni kí Bàbá Ìjẹ̀ṣà gan fúnra ẹ̀ ó má tiẹ̀ ti parí sáà ọdún tí wọ́n bù fún un lọ́gbà ẹ̀wọ̀n tó jẹ́ ọdún 5. Ìdí ni pé ọdún 3.5 ní àpapọ̀ àsìkò tí yóò lò lẹ́wọ̀n, èyí tó jẹ́ ọdún 5 tí wọ́n wọ̀n fún un, nítorí pé kàlẹ́ńdà ọgbà ẹ̀wọ̀n ó yàtọ̀ sí kàlẹ́ńdà ìgboro. Ó wí pé oníwà tútù bíi àdàbà ní Bàbá Ìjẹ̀ṣà lọ́gbà ẹ̀wọ̀n, ó ń ṣe dáadáa lẹ́wọ̀n, àwọn wọ́dà sì lè jẹ́rìí sí i. Ọlákúnlé Fásùgbà ló ń jábọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Ẹ̀yin èèyàn mi tí ń wò mí ní, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé.